Òwe Yorùbá kan bọ̀, wọ́n ní bí ogún bá jẹ lọ, ọgbọ̀n yóò ṣe bẹ́ẹ̀, yóò jẹ padà. Èyí ni ọ̀rọ̀ àmọ̀ràn tí mo fi ń kí wa káàbọ̀ sí ọ̀sẹ̀ tuntun tá a wà yìí, wípé gbogbo ohun tá a bá ń ṣe, ká máa rántí ọjọ́ ọ̀la o, torí pé èní nìkan la mọ̀, kò sẹ́dà tó mọ bí ọ̀la ó ṣe ṣe kíni, bí ó ṣe rí. Ló fi jẹ́ pé tí ọ̀pọ̀lọpọ̀ bá bára wọn láwọn ipò kan àbí àyè kan, tó bá ní, "Ah, lágbájá yìí ni bàbá mi, tàmẹ̀dù báyìí ni ìyá mi," àwọn ọ̀pọ̀lọpọ̀ sọ pé, "Ah, èèyàn gidi nìyá yín," àbóyá gbà tó wà láyé ni o, àbígbà tí wọ́n sí mọ́. Tá bá sì tẹ́lẹ̀ mi bá dárúkọ pé ọ̀ ìta ni lágbájá lágbájá báyìí ni bàbá tó bí mi lọ́mọ, ọ̀yàn òun pé ẹ́ ó kàn sísọ kò ṣeé sọ, tó túmọ̀ sí pé inú gbogbo tá a bá wù ká máa ṣe lénìí, ọkùnrin ní ẹni, obìnrin ní ẹni, ọmọdé ní àgbà ní ẹni, ká máa ro tọ̀la. Ibi tí wọ́n ti ń tajà ní máa ro èèyàn lá o. Ibi tí wọ́n ti ń ṣiṣẹ́ ní jẹ́ èèyàn gidi, torí pé kò sẹ́ni tó mọ nǹkan tó là báyìí tó máa ṣe kí ni tó máa sọ. Òun ní Yorùbá ṣe bọ̀ pé tógun bá jẹ lọ, ọgbọ̀n máa ṣe bẹ́ẹ̀, yóò máa jẹ padà. Èmi lọmọ yín tẹ́ ẹ nífẹ̀ẹ́, tèmi náà ṣe bẹ́ẹ̀ tí mo fẹ́ràn dáadáa. Eré kàbìtì fún wa lọ́sẹ̀ yìí o, ó dàbọ̀.